Kódà ètò ààbò Nàìjíríà mẹ́ẹ̀ gidi. Mójúlalá kan fi sọ́rí ẹja máa ṣọ́ra wa.
Tó bá tó mọ, ó máa ń mọ ni o. Ẹ̀yin àgbàlagbà ilẹ̀ Yorùbá, ẹ yọ̀ǹda Ìgbòho kó wálé.
Ṣùgbọ́n kì í tó wá fẹ́ ṣẹlẹ̀ báyìí sọ̀rọ̀ ẹ̀yà kankan bí ó ṣe wípé Yorùbá Nation gbọ́dọ̀ dúró.
Wọ́n dẹ̀ ní àgbájọwọ́ ńlá fi ń sọ̀yà, àjẹjọwọ́ kan ò gbẹ́rù dórí.
Bẹ́ẹ̀ni, ó láwọn
Ẹ jẹ́ ń gbọ́ yín, ẹ jẹ́ ń gbọ́ yín.
Kan béèrè ìbéèrè kan wípé ṣé Yorùbá Nation ti wá lọ rodò lọ mú mi nà? Ṣé nítorí Tinubu gangan la ṣe ń ṣe Yorùbá Nation? Ṣé nítorí bàbá wa ààrẹ olórí orílẹ̀-èdè Tinubu, ṣé torí wọn la ṣe ṣe Yorùbá Nation? Torí gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ ń béèrè, Yorùbá Nation lódò lọ mú mi o, kì í sì ṣe nítorí president wa Bọ́lá Ahmed Tinubu la ṣe ń ṣe é, ṣùgbọ́n a fẹ́ kí Yorùbá náà débẹ̀, ó wà lára èròǹgbà wa. Tó wá rí ìdí tí yóò wá tó lè mú Yorùbá Nation jáde lákọ̀tún, ẹ gbóòótọ́ ọ̀rọ̀ lẹ́nu tèmi, ìyẹn bàbá wa Professor Banji Akíntóyè, bàbá ẹ̀ ní ṣubú dànù. Ìdí ó tún mú Yorùbá Nation bóde láìpẹ́ láì jìnnà tí ò jìnnà rárá ni wípé tá a bá àwọn àfojúsùn ọmọ Yorùbá tí ò bá bọ́ sí bọ́ ṣe ń fẹ́, Yorùbá Nation ó tún jáde o. Kódà yóò wá gbọ́nà àrà yọ. Kì í sọ̀rọ̀ wípé wọ́n ń ta kò jọ ṣẹ́ni pé ńgbà tí election dé, àjà àṣekankan àdásẹ́nìtì rísì ni wípé a dúró lẹ́lẹ́gbẹ́ jẹ́gẹ́dẹ́ wa pé a ní takọ ọmọ Yorùbá gẹ́gẹ́ bí àwọn olóye tá a gbé ọ̀rọ̀ Yorùbá Nation dání, a ní tako ọmọ Yorùbá, a jẹ́ kí Yorùbá ó ṣe bó ṣe fẹ́ kán débi tán fẹ́ dé. Ṣùgbọ́n kì í tó wá fẹ́ ṣẹlẹ̀ báyìí sọ̀rọ̀ ẹ̀yà kankan bí ó ṣe wípé Yorùbá Nation gbọ́dọ̀ dúró láìpẹ́ láì jìnnà. Gbogbo àwọn tí wọ́n ń kóra wọn tán ti pẹ́gbẹ́ sí méjì mẹ́ta wọn, fẹ́ẹ̀kì làwọn yun. Yorùbá Nation ọkọ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá dúró gidigidi báyìí ni, tí ò sì ní í ṣe lẹ́yìn àwọn alálùbáríkà Professor Banji Akíntóyè, olóyè Sunday, gbogbo àwọn tán jìyà fún ọ̀rọ̀ Yorùbá yìí tí wọn ò fi ní jẹ̀yà lásán, Yorùbá Nation ó jáde lákọ̀tún. So ìyẹn ò ní í ṣe pẹ̀lú pé à ń ta kò jọba àbá àfẹ́ kíjọba ó ṣèjọba rẹ̀, kò ní nǹkan kan ṣe. Yorùbá Nation ní tá à ń jà fún àti ìgbà nǹkan tá à ń jà fún àti ìgbàlẹ̀ Yorùbá tá a fẹ́ ọ̀tọ̀ ní Nàìjíríà, léyìí tí olórí wa tó jẹ́ bàbá wa, bàbá alálùbáríkà, ọ̀kan ṣoṣo ọ̀fà tí papò lòjòlòjò, olóríire, ẹni olólùfẹ́ mẹ̀kúnnù, ẹni tọ́lọ́ ọba mi dá àrà ọ̀tọ̀ nínú ìjọba ìyẹn Bọ́lá Ahmed ọmọ Tinubu tọ́lọ́ ọba mi gbé àkóso Nàìjíríà lé lọ́wọ́. Ṣùgbọ́n Yorùbá Nation ó ń tẹ̀ ẹ́ síwájú bọ́lá ń ṣe fẹ́ o. Ẹ lọ kọ̀yún lẹ̀, yóò sì wáyé bọ́lá ọba mi bá fẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ má rò pa kún bẹ́ẹ̀ o.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. That is a word of assurance pé Yorùbá Nation mọ́sálásí ní Yorùbá Nation kò ní ibi eré ló ń rè. Àmọ́ nǹkan kan ni wọ́n jẹ́ lọ rodò, wọ́n lọ mọ mi, nítorí pé wọ́n ní àfojúsùn wípé ilẹ̀ Yorùbá ó da, nǹkan tí wọ́n sì tẹ̀ wá lọ́wọ́. Àmọ́ bí ò bá wá rí bẹ́ẹ̀, bí èrò ọmọ Yorùbá, Yorùbá ó gbìnàyà o, kò wá ní dàbí ti tẹ́lẹ̀ mọ́, yóò wá dàbí alára bí Yorùbá ó bá tún jáde. Àmọ́ kó tó wá di bẹ́ẹ̀, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin baálẹ̀ baálẹ̀, ẹ̀yin ìjòyè lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀yin gbòógì, gbogbo ẹ̀yin alẹ́nu lọ́rọ̀, ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ wà nípò onímọ̀ràn, tẹ́ ń gba ìjọba nímọ̀ràn, gbogbo ẹ̀yin tí wọ́n dẹ̀ ti yàn báyìí gẹ́gẹ́ bí alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú ààrẹ tuntun ààrẹ ìdìbò yàn, ẹ pé ọ̀dọ̀fin àti òróòro nù yín o. Ìṣèjọba ilẹ̀ Nàìjíríà ti yàtọ̀ o. Bẹ́ẹ̀ bá ṣe lábẹ́, bẹ́ẹ̀ bá ṣe eré tẹ́ ẹ wá padà lé tẹ́lẹ̀ ń bọ̀ àlọ́bò pé kí wọ́n tún dìbò fún yín, oko lọ́mọ Yorùbá máa sọ fún yín, wọ́n máa gbé yín ṣépè ní. Ẹ tún ilẹ̀ Yorùbá yìí ṣe. Wọ́n pa ọmọ Yorùbá, wọ́n fẹ̀mí wọn ṣòfò. Ẹ wọ ọ̀gbẹ́ni Abọ́rọ̀dé tá a sọ fún yín. Ẹ gbọ́, mélòó mélòó la fẹ́ máa kà. Mo tún rántí arákùnrin kan náà ni mò ń dọ́gbọ́n fíye tó wáyé láti ìlú òyìnbó ńgbà náà, táwọn Fúlàní dẹ̀ pa bíríkótó tí wọ́n ṣù, tí wọ́n rí gbé, tí wọ́n gbé lọ. Àpadà àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ẹ̀, ikú ẹ̀ la padà gbọ́. Tẹ̀yìn àgbààgbà dẹ̀ wà ńlẹ̀ Yorùbá.
Ọmọ Ògbómọ̀ṣọ́.
Tó lóòótẹ́.
Ọmọ Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ ni, ọmọ Ògbómọ̀ṣọ́.
Ti gbàgbé ọkọ rẹ̀, bóyá owó ẹ owó.
Àwọn Fúlàní ló palẹ̀ mọ́ tí ńgbà náà wọ́n gbé wọnú gbó lọ, àmọ́ ń tá a padà gbọ́ lẹ́yìn ni pé wọ́n ti gbẹ̀mí ẹ̀. Àwọn ọba dẹ̀ wà ń lu ìjọba wà lórí àpèrè.
Ògo Ògbómọ̀ṣọ́ náà padà nu torí òun ló lóòtẹ́ẹ̀lì.
Ṣé gbọ́? Ó ṣe jẹ́ gbogbo àwọn tó jẹ́ olú ọmọ láwọn ilẹ̀ Yorùbá tí wọ́n ń bí ni wọ́n mú ni wọ́n padà nù, tẹ́yìn ọba wa dẹ̀ fọwọ́ lérò tẹ̀ ń wò tẹ̀ ṣe kankan. Gbẹ̀ngà Owólabí, mo rántí ẹnjìnìà ṣe Gbẹ̀ngà Owólabí lórúkọ ọ̀gbẹ́ni ọ̀hún, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Ẹ bẹ́ẹ̀ mélòó ṣé bí àwọn tá a rántí là ń sọ yìí, mélòó tá a rántí ara tó bá tó mọ ó máa ń mọ ní o. Ẹ̀yin àgbàlagbà ilẹ̀ Yorùbá, ẹ yọ̀ǹda Ìgbòho kó wálé. Ẹ súnmọ́ àwọn tó bá jẹ́ kẹ́ ẹ súnmọ́, ẹ fọ̀rọ̀ lọ àwọn tó bá jẹ́ kẹ́ ẹ fọ̀rọ̀ lọ, ẹ gbàmọ̀ràn lẹ́nu àwọn tó bá jẹ́ kẹ́ ẹ gbàmọ̀ràn lẹ́nu wọn, ẹ ṣe ní tó bá jẹ́ kẹ́ ẹ ṣe. Àti bàbá Akíntóyè àtolóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ ṣílẹ̀kùn lélẹ̀ fún ẹ, jẹ́ kí wọ́n wọlé wá. Ọmọ inú odi kò ń kú sẹ́yìn odi o, torí pé àwọn tá à ń sọ yìí wọn ò jẹ gbèsè. Bẹ́ẹ̀ yóò bá dẹ̀ jẹ gbì, kò lẹ́tọ̀ọ́ àti kú gbì. Ohun táwọn èèyàn bá fi ń perí wọn tí ò dẹ̀ ń ṣe tí wọn, ẹ má bínú o, ọwọ́ mo fi sífìlà dànù, ọ̀rọ̀ ló ká ńlá, ẹ má bínú, ọ̀rọ̀ ló ká ńlá. Àmọ́ bá a ṣe ń sọ yìí la ṣe máa máa sọ. Bá a ṣe ń sọ yìí, èmi ò ní yé pariwo bàbá wo ni mí, ẹ ti mọ̀ mí lánàá kó tó dé ni. Màá máa sọ. Màá máa sọ nítorí pé mi ò ní mẹ́nu kúrò. N ò wá látòwú o, àmọ́ wọ́n ní àwí ìmẹ́nu kúrò ń tòwú. Mo fẹ́ gbéwọ̀ ọmọ òwú wọ̀ nìyẹn, nítorí pé mi ò ní yé pariwo. Àfi tẹ́ ẹ bá ṣe bó ṣe jẹ́ kẹ́ ẹ ṣe. Bẹ́ẹ̀ bá wá ṣe bó ṣe jẹ́ kẹ́ ẹ rí, àti nígbàgbọ́ pé ó di dandan kó rí bó ṣe jẹ́ kó rí. Bó bá ti wá rí bó ṣe jẹ́ kó rí nílẹ̀ Yorùbá, ẹ pa wá lẹ́nu mọ́ nìyẹn. Ẹni ìta wí tó nú ẹjọ́, ẹ láròyé wa ká kórodò lọ jẹ. Nígbà yẹn àwa náà wá bọ́ sórí atẹ́gùn. Èyí tá a fi ń sọ tá à ń sọ yìí, ṣebí ká dẹ̀ máa kọrin yìí ni.
Mo wà lórí prógráàmù ni.
Tó hello hello, bẹ́ẹ̀ bá wá lè ṣe bó ṣe jẹ́ kẹ́ ẹ ṣe, dandan ni kó rí bó ṣe jẹ́ kó rí. Èmi ò ní sọ púpọ̀ lórí ọ̀rọ̀ yìí. Èyí tó jẹ́ kí n sọ ni mo ti sọ yìí. Ẹ ti gbọ́ lẹ́nu mi, ẹ dẹ̀ ti gbọ́ lẹ́nu àlejò mi, Àkànbí Pàǹkẹ́rẹ́ ọ̀rọ̀. Pàǹkẹ́rẹ́ ọ̀rọ̀, ẹ bá mi gba àwọn èèyàn nímọ̀ràn nínú ilé o. Ẹ bá mi wá ìmọ̀ràn kan àbí méjì gba àwọn tó wà nínú ilé lórí ìṣèjọba ààrẹ tuntun tó ṣẹ̀ gorí àléfà àti lórí báwo la ṣe fẹ́ dáàbò bo ara wa.
Ṣé ẹ rí gbogbo ọmọ Yorùbá, ògo Yorùbá ló dé, ẹ má jà fọ̀tẹ̀ lé ògo Yorùbá wọlẹ̀. Ẹ sì jẹ́ ká gbà fún Ọlọ́run látara ẹni tọ́lọ́run bá gbà fún. Tó bá ní nǹkan kan tẹ́ ẹ ní í ṣe pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu bàbá wa, tínú yín ò bá dùn sí wọn, ẹ jọ̀ọ́ ẹ yọ kúrò ńbẹ̀. Ẹ jẹ́ á gbà pé Yorùbá, ògo Yorùbá ló dé, ẹ jẹ́ á gbárùkù tògo Yorùbá. Ẹ má jà á ya ọmọ àlè, ọmọ àlè ní í fẹ́ kíran rẹ̀ ó tẹ̀ ẹ́ wájú. Ẹ jẹ́ á hùwà ọmọ ọkọ. Tó ti yé yín, tí ìjà bá tiẹ̀ wà láàrin Yíbò sí Yíbò, tí lóhùn wọn, ohùn wọn ó sì ṣọ̀kan lórí nǹkan bá ń fẹ́ ná. Tó ti yé yín, ẹ má jà á hùwà ọmọ àlè mọ́, ẹ má jà á máa hùwà màálùú mọ́. Tó bá tiẹ̀ bá wọn míì tó jọ́mọ màálùú ló bí wọn, tó jẹ́ pé ìran màálùú náà ti wá, ẹ já wo hùwà bí ọmọ ọkọ. Ẹbí Yorùbá, orúkọ Yorùbá náà ń pè mọ́mọ Yorùbá tó wà ńbẹ̀ la. Ẹ jẹ́ á ṣe dáadáa kán lè bá àrítàn rẹ̀ kán pa wa. Ìtàn ní bàbá wa Ọlọ́run, bàbá wa Tinubu ń kọ lọ́wọ́ yìí, á padà kà ń gbọ́n bá lọ tán.
Bẹ́ẹ̀ ni wàhálà.
Yorùbá gbàgbé ìtàn, ìtàn là ń kọ. Ẹ jẹ́ á kọ̀tàn rí ń pa ara wa ká lè bá àríbi re dé sí. Tó ti yé, gbogbo àwa tá a sì fẹ́ kíran Yorùbá ó tẹ̀ wájú, ẹ jẹ́ á lọ pèrò wa dà. Gbogbo ọgbọ́n tẹ̀ ń dá lọ́tùn dá lósì láti dàjọba rú, ẹ lọ wábi jókòó sí. Ẹ gbà fọ́lọ́run lára ẹni tọ́lọ́run bá gbà fún kó lè dáa.
Tá a bá lé ni, tá a bá bá ni, ìwọ̀nba là á jẹ́ là á padà lẹ́yìn ẹni ni.
Àpadà
Àṣà ní pa àlè para wa. Ṣé ẹ wá rí nípa ètò ààbò, bàbá, ètò ààbò kódà ètò ààbò Nàìjíríà mẹ́ẹ̀ gidi. Mójúlá kan fi sọrí, ẹja máa ṣọ́ra wa. Ẹ jẹ́ kó ń kálukú náà padà lé, ẹ padà sórí ìgbàdí àtòǹdè, ẹ gbàgbé ọ̀rọ̀ ẹ̀sìn náà, ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ làṣà, ọ̀tọ̀ níṣe tí Yorùbá ní. Ẹ jẹ́ á padà lé láti máa dira káàkiri. Ẹni ó bá ti ṣe rádaràda, bó bá ti rí i pé mọ́tò kan ń gbé ọ lọ bí òfẹ́ na dírẹ́fà ló ń dè kó nà wọ́n sídìí steering, ó lè ba àfẹ̀mí rẹ̀ lẹ̀ ni o. Tó bá pa ọ́ lónìí, yóò bá di pásítọ̀ lọ́la. Ìwọ gan ọmọ rẹ bó padà lọ ṣọ́ọ̀ṣì rẹ̀, kò sì ní mọ̀ pé òun ló ṣekú pa bàbá wọn. Tó ti yé, ẹ jẹ́ á mọ tá à ń ṣe, ẹ jẹ́ á fẹsẹ̀ ẹ̀yìn délé wò. Yorùbá ò kì í sojo ọmọ ọkọ ni Yorùbá. Ẹ má jà jọ́ máa lè, ẹ jẹ́ á sọmọ ọkọ, yóò dáa fún wa. Àkànbí pankẹ́rẹ́ ọ̀rọ̀ ni.
Ẹ ṣeun.